Aláròye máa wí o.
Èyí ni àpilẹ̀kọ ọ̀rọ̀ tí bàbá ọmọ ọ̀dọ̀ àgbà sọ nínú Aláròye tó jáde lọ́sẹ̀ yìí. Ẹ máa bá wa ká lọ. Níbo làwọn aṣáájú tiwa wà nílẹ̀ Yorùbá o? Tó bá sì ṣe pé àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá dúró déédéé ni, tí wọ́n dúró dáadáa, àsìkò tí Nàìjíríà bá fẹ́ pín tí ìbá pín la wà yìí. Àsìkò tí àbá sì mọ̀ bí a bá fẹ́ máa ṣe Nàìjíríà lọ ni tàbí a kò ṣe mọ́. Ní ọ̀kan ibi tí a wà yìí, bí ọ̀rọ̀ wa bá yí ara wa, kájọ máa ṣe Nàìjíríà lọ. Bí ọ̀rọ̀ wa kò bá sì yí ara wa, kí kálukú máa bá tiẹ̀ lọ. Ọ̀kan ibẹ̀ la wà yìí. Àmọ́ àwa kò ní àgbà nílẹ̀ Yorùbá. Owú, ìlara, àtẹnujẹ, àfèmí àfèmí àti àwọn ìwà jákujàku bẹ́ẹ̀ kò jẹ́ ká ní olórí. Gbogbo àwọn tí wọ́n ń pe ara wọn ní olórí, wọ́n ń ṣe bẹ́ẹ̀ nínú yàrá wọn lásán ni. Tàbí mélòó nínú wọn ni ọmọ Yorùbá kà sí? Tàbí tó gbà pé olórí òun rèé? Kìkìdá àwọn afi Yorùbá jẹun nìkan ni wọ́n wà tí wọ́n ń ṣe tiwọn. Wọn kò sì jámọ́ kinní kan lójú àwọn ọmọ Yorùbá gbogbo. Nítorí àti àwọn tí wọ́n ń pariwo Yorùbá Nation kiri ni o, àti àwọn tí wọ́n ní rẹ́jọ́nà ẹlẹ́kùnjẹkùn làwọn fẹ́ ni o, àtàwọn tí wọ́n ní Bọ́lá lọ́lọ́run àwọn ni o, àtàwọn èèyàn Adébánjọ, àsìkò tó yẹ kí wọ́n ṣe nǹkan fún Yorùbá rèé, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, tí mò ń ṣàlàyé ìdí tí àwọn kan kì í fi fẹ́ pe ara wọn ní ọmọ Nàìjíríà, nítorí tí wọn ò rí àǹfààní lórílẹ̀‐èdè wa, wọn ò sì rí àǹfààní kan tí Nàìjíríà ń ṣe fáwọn, àti nítorí ìrẹ́jẹ burúkú tó ń wá láti ọwọ́ àwọn Haúsá Fúlàní sí àwọn ẹ̀yà tó kù. Gbogbo ìdàrúdàpọ̀ tí ẹ̀ ń rí ní Nàìjíríà, gbogbo ìfàsẹ́yìn tí à ń ní, ìwà ìrẹ́jẹ yìí ló ń fà á. Gbogbo wa la mọ̀ pé àwọn ará ilẹ̀ Haúsá yìí kò ní owó tó pọ̀ tí wọ́n ń kó sí àpò ìjọba Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni wọn kò ṣètò ìdàgbàsókè àwọn ohun àlùmọ́ọ́nì tí Ọlọ́run fún wọn. Ìyẹn ló fi jẹ́ pé owó tí wọ́n bá rí nídìí àwọn ohun àlùmọ́ọ́nì ilẹ̀ tí Yorùbá àti Ìgbò ló ń pọ̀ ju, òun náà sì ni gbogbo Nàìjíríà ń ná. Owó orí tí wọ́n ń gbà lórí ohun gbogbo láti ilẹ̀ Yorùbá àti Ìgbò yìí náà ni gbogbo Nàìjíríà ń pín. Àpapọ̀ owó tí wọ́n sì ń pa ní gbogbo ilẹ̀ Haúsá kò tó èyí tí wọ́n ń pa ní Èkó nìkan. Àmọ́ tí wọ́n bá fẹ́ pín nǹkan, àwọn Haúsá Fúlàní yìí á ní àwọn làwọn gbọ́dọ̀ mú èyí tó pọ̀ jù. Ìrẹ́jẹ burúkú wo ló tún ju èyí lọ? Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Nílẹ̀ Haúsá, wọ́n ṣe òfin pé kí wọ́n má mutí níbẹ̀. Wọn kì í jẹ́ kí wọ́n ta ọtí. Wọ́n ní ẹ̀sìn àwọn kò gba irú ẹ̀. Bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè mú wọn sí i. Nítorí èyí, wọn kì í rí kọ́bọ̀ kan gbà wọlé bí owó orí tàbí owó nǹkan kan láti ìdí ọtí títà. Nígbà tí wọn kò ní àwọn iléeṣẹ́ tó ń ṣe ọtí, tí wọn kò sì ní àwọn alágbàtà àti àwọn olókòwò tó jẹ́ ọtí nìkan ní iṣẹ́ wọn. Nígbà tí ọtí mímu ti jẹ́ èèwọ̀ lọ́dọ̀ tiwọn. Àmọ́ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, iléeṣẹ́ ọtí ńláńlá mélòó lèèyàn máa ka? Ṣé Guinness ni àbí MBL àbí International Breweries àti àwọn iléeṣẹ́ ńlá míì bẹ́ẹ̀ tó jẹ́ ọtí nìkan làwọn ń ṣe. Owó orí tí àwọn iléeṣẹ́ yìí wá ń san nínú àwọn owó tó pọ̀ jù tó ń wọlé fún Nàìjíríà ni, yàtọ̀ sí owó orí tí àwọn òṣìṣẹ́ wọn gbogbo ń san. Nígbà tí wọ́n bá wá pa gbogbo owó yìí pọ̀, tí wọ́n bá kó o dé Àbújá, tí wọ́n pa owó ìdí ọtí yìí pọ̀ mọ́ àwọn tó kù, àwọn Haúsá Fúlàní tó ní kí wọ́n má ta ọtí lọ́dọ̀ àwọn, àwọn á tún ní dandan ni kí àwọn gba èyí tó pọ̀ jù nínú owó náà. Ǹjẹ́ ó dáa kéèyàn máa jẹ níbi tí kò ti ṣe náà? Ọ̀rọ̀ owó orí yìí ló ń di wàhálà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bọ́lá gbé àbádòfin síwájú àwọn aṣòfin pé kí wọ́n yí ètò bí wọ́n ti ń pín owó tó bá wọlé fún Nàìjíríà padà, kẹ́ni tó bá ń pawó wọlé mú ju ẹni tí ò pa nǹkan kan wọlé lọ. Ohun táwọn aṣáájú Haúsá ń torí ẹ̀ bínú rèé, tí wọ́n ló máa kó bá àwọn nílẹ̀ Haúsá, tí wọ́n ní Bọ́lá kò fẹ́ràn àwọn, àwọn kò ní dìbò fún láyé lọ́run. Àwọn èèyàn yìí tún ṣèpàdé lọ́sẹ̀ tó kọjá. Ìpàdé tí wọ́n tún ṣe yìí, ìpàdé ńlá, ẹsẹ̀ gbogbo wọn ló tún pé síbẹ̀. Ohun kan náà tí wọ́n ń sọ ni pé àwọn ò fẹ́ òfin tí Bọ́lá fẹ́ ṣe yìí sẹ́ẹ̀, àfi kí wọ́n jù ú nù. Béèyàn kan bá mọ ohun tó wà nínú òfin tí wọ́n gbé síwájú àwọn aṣòfin yìí, tó bá róhun táwọn aṣáájú Haúsá Fúlàní yìí ń ṣe, àánú orílẹ̀-èdè wa ṣe tọ̀hún, nítorí gedegbe ló máa hàn sí ẹni náà pé níbi tí ìfàsẹ́yìn Nàìjíríà ti ń wá gan-an nìyẹn. Àwọn èèyàn yìí kò yẹ ìwé òfin náà wò rárá o. Wọn kò ka ohun tó wà ńbẹ̀, nítorí tí wọ́n bá yẹ̀ ẹ́ wò ni Tí wọ́n bá rí àǹfààní tó wà nínú ẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà, wọ́n á rí i pé ìsọkúsọ lásán làwọn ń sọ. Nínú òfin tí wọ́n fẹ́ ṣe yìí, kò sí èyí tó fi ìyà kankan jẹ àwọn Haúsá Fúlàní. Bí àwọn Haúsá Fúlàní kò bá sì gba òfin yìí wọlé, àwọn gan ni wọ́n fẹ́ fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà tó kù. Òfin yìí pa owó orí burúkú rẹ́ fáwọn ọmọ Nàìjíríà. Òfin náà ní bí ẹnìkan bá wà tí àpapọ̀ owó oṣù ẹ̀ lọ́dún kan kò bá ti tó 800,000, ₦800,000, irú ẹni bẹ́ẹ̀ kò lówó orí kankan tó fẹ́ san. Bẹ́ẹ̀ lásìkò tá a wà yìí, àwọn tó ń gba owó tí kò tó 400,000, 400,000, àwọn ń sanwó orí. Bákan náà làwọn iléeṣẹ́ kéékèèké tí wọn kò bá pa owó tó lé ní 50 mílíọ̀nù, ₦50 million lọ́dún kò ní san owó orí mọ́. Ǹjẹ́ àwọn Haúsá Fúlàní yìí mọ iye àwọn iléeṣẹ́ kéékèèké tó ń kú nítorí wọn kò rí owó orí san, tí àwọn olówó orí á sì máa lé àwọn tí wọ́n ní iléeṣẹ́ náà kiri? Àwọn èèyàn yìí kò lè mọ nítorí wọn kò ní àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò làwọn iléeṣẹ́ kéékèèké bẹ́ẹ̀ wà. Òfin owó orí tí Bọ́lá gbé lọ yìí ṣètò dáadáa débi pé àyípadà máa bá bí a ti ń gbowó orí. Lọ́wọ́ tí a wà yìí, àwọn mẹ̀kúnnù ni wọ́n ń forí fa owó orí sísan. Àwọn olówó tí wọ́n lówó gan-an kì í san owó orí tó bá iye tí wọ́n ń pa mu. Mẹ̀kúnnù ni wọ́n ń rẹ́ jẹ. Bí òfin owó orí tuntun yìí bá wọlé bẹ́ẹ̀, àwọn mẹ̀kúnnù ti bọ́ sáyé nìyẹn. Ṣùgbọ́n nínú gbogbo ètò náà tí wọ́n gbé síwájú àwọn aṣòfin yìí, èyí tó kan àwọn èèyàn wa nílẹ̀ Haúsá ni ibi tí òfin náà ti sọ pé bí wọ́n bá fẹ́ pín owó báyìí, àwọn tí wọ́n bá pa owó wọlé máa gba 6 nínú 10 iye tí wọ́n bá pa, ìyẹn 60%. Wọ́n á mú 2 nínú 10, 20%, fún àwọn ìpínlẹ̀ tí wọ́n bá ní èrò tó pọ̀ jù lọ́dọ̀ wọn. 2 nínú 10 tó kù á wà fún àwọn ìpínlẹ̀ gbogbo tó kù láti pín. Nínú ètò tí wọ́n ṣe yìí, 2 nínú 10 tí wọ́n fẹ́ fún àwọn ìpínlẹ̀ tí èrò ti pọ̀ jù yìí, ilẹ̀ Haúsá nìkan ló máa gba gbogbo ẹ̀ tán nítorí àwọn ló ní èrò àwọn pọ̀ jù lọ. Àmọ́ kò tẹ́ àwọn èèyàn yìí lọ́rùn. Wọ́n fẹ́ kó jẹ́ 6 nínú 10 tí wọ́n fẹ́ kó fún àwọn tó bá ń pa owó wọlé yìí, kó jẹ́ àwọn tí èrò pọ̀ jù sọ́dọ̀ tiwọn ni wọ́n máa kó o fún. Àwọn kọ́ ni wọ́n ṣiṣẹ́ o, kódà wọn kò mọ ọ̀nà tí owó náà fi bá wọlé sáwọn ìpínlẹ̀ tí wọ́n pawó yìí. Àmọ́ wọ́n fẹ́ jẹ ju oní nǹkan lọ. Ohun tó fa ìpàdé ọ̀tẹ̀ àti ti awúrúju tí wọ́n ń ṣe nìyẹn. Àbí báwo làwọn èèyàn ṣe ń rí bẹ́ẹ̀ yẹn? Káwọn èèyàn máa fi tipátipá gba nǹkan oní nǹkan. Báwo làwọn èèyàn kúkú ṣe fẹ́ràn ìrẹ́jẹ bẹ́ẹ̀? Ẹ̀ ń rẹ́ gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà jẹ, ẹ sì rò pé bá ṣe wà títí ayé nìyẹn. Kíní náà ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ohun táwọn aṣáájú wọn fi lélẹ̀ fún wọn nìyẹn. Ohun tí àwọn Sàdáúnà Sokoto, Ahmadu Bello dá sílẹ̀ rèé o. Ohun tí wọ́n lo àwọn Akíntọ́lá láti ṣe fún Yorùbá àtàwọn ẹ̀yà tó kù ní Nàìjíríà nìyẹn. Ohun tí Bọ́lá fẹ́ ṣe yìí, bí kinní náà ti wà láyé àwọn Awólọ́wọ̀ rèé o. Ọ̀nà tí wọ́n fi ń pín owó wọn tẹ́lẹ̀ náà rèé. Àmọ́ nígbà tí àwọn Akíntọ́lá ran Sàdáúnà lọ́wọ́, tí wọ́n ju Awólọ́wọ̀ sẹ́wọ̀n, tí wọ́n pa Akíntọ́lá lẹ́nu mọ́ nítorí àwọn ni wọ́n ṣàtìlẹ́yìn fún, nígbà náà ni wọ́n yí gbogbo àwọn òfin ìpínwó, òfin ìpípò padà, tó wá kù kìkì òfin tó jẹ́ kìkìdá àwọn Haúsá Fúlàní ló ràn lọ́wọ́. Ìyẹn ló ṣe jẹ́ àsìkò tó yẹ káwọn àgbààgbà Yorùbá náà dìde rèé. Ṣùgbọ́n níbo ni wọ́n wà? Ṣé àwọn náà lè ṣèpàdé káwọn náà ṣàlàyé àwọn nǹkan wọ̀nyí fáwọn àgbààgbà Haúsá Fúlàní tí wọ́n ń bínú lórí nǹkan ní nǹkan yìí ni? Abirú àwọn àgbà wo ló kù nílẹ̀ Yorùbá yìí ná? Àfìpàdé ọ̀tẹ̀ àti tòṣèlú nìkan. Ó mà ṣe o. A ó máa sọ síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Ìyẹn ni ọ̀rọ̀ tí bàbá ọmọ ọ̀dọ̀ àgbà sọ sínú Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí. Ẹ kú kalẹ̀.